Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 26 oṣù kọkànlá ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún ẹ̀yin látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Gómìnà ìpínlẹ̀ Enugu ti padà ṣe àbẹ̀wò báyìí sáwọn ará ìlú rẹ̀ látàrí wàhálà tó bẹ́lẹ̀ láàrin àwọn àgbẹ̀ tòun tàwọn Fúlàní darandaran ń bẹ̀ o. Àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ti ń padà wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí láti ṣetán láti fún àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ láti ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ dópin bí wọ́n bá yọ owó tó ń rí sí owó ìrànwọ́ lórí epo nílẹ̀ yìí o. Sultan ti ìlú Sokoto ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ jáde báyìí wípé inú òun ò dùn látàrí ìgbésùnmọ̀mí tòun ti ìjínigbé léyìí tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó kéré jù èèyàn bíi 15 ló ti padà gbẹ́mìí mì nínú ìkọlù kan tó ṣẹ̀ṣẹ̀ wáyé ní ìpínlẹ̀ Kaduna. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti tẹ àwọn akẹ́kọ̀ọ́ méjì kan léyìí tí wọ́n ná olùkọ́ wọn ní ìpínlẹ̀ Èdó. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù fórílẹ̀-èdè Netherlands tòun ti Ecuador ló ti padà gbámì 1-1 báyìí ní ìgbà tó wàá kò pẹ̀lú ra wọn lánàá o. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ìpò YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22 ní lórí Instagram wa. Lórí ti Facebook ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà ìpínlẹ̀ Enugu ìyẹn Ifeanyi Ugwuanyi ni ó ti padà ṣe àbẹ̀wò báyìí sáwọn tó ń bẹ ní agbègbè tí a mọ̀ sí Eha-Amufu lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ Enugu náà o. Ó tẹ̀wájú pẹ̀lú àwọn míì bíi kọmíṣánná fọ́rọ̀ tó ní í ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ìyẹn Ahmed Amani, pẹ̀lú ẹni tí ń ṣe adarí fún ikọ̀ ológun ní agbègbè náà ìyẹn MK Ibrahim, tó ń ti ẹni tó jẹ́ adarí fún ìjọ Àgùdà kan lẹ́yìn tí a mọ̀ sí Christian Onyeka. Ìròyìn ṣàlàyé báyìí pé gómìnà náà ló tẹ̀wájú nínú ṣíṣe àbẹ̀wò fáwọn tó wà ní agbègbè náà látàrí ìkọlù kan lẹ́yìn tó wáyé sí àwọn agbègbè kan lẹ́yìn tó ń bẹ ní Aguma-Ede tó ń ti Mbuji lẹ́yìn tó ń bẹ ní ìpínlẹ̀ náà. A gbọ́ wípé gómìnà náà ló tẹ̀wájú lọ sí àwọn agbègbè tá a mọ̀ sí Mbuji náà lẹ́yìn láti máa lọ sí àwọn ọjà tó ń tàwọn abúlé kéékèèké lẹ́yìn tí wàhálà wà níbẹ̀ táwọn agbésùnmọ̀mí tó ń tàwọn àgbẹ̀ ti ṣe jà níbẹ̀ o. A gbọ́ wípé ó tún wá tẹ̀wájú nípa lílọ sí agbègbè tí a mọ̀ sí Eha-Amufu láti lọ ṣe àbẹ̀wò sáwọn èèyàn ńbẹ̀ kí wọ́n ní pẹ̀lẹ́ o. Ìròyìn ṣàlàyé pé gómìnà náà ló wá padà ń tẹ̀wájú pé òun yóò rí pọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ló ṣe kókó jùlọ ní ìpínlẹ̀ rẹ̀. Àwọn tó wà ní agbègbè Eha-Amufu náà ló wá padà ń dúpẹ́ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ náà látàrí bó ti ṣe ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fún àwọn. Wọ́n pé èyí ní ìgbà àkọ́kọ́ lẹ́yìn tí gómìnà yóò ṣe àbẹ̀wò sí àwọn láti ìgbà lẹ́yìn tó ti pẹ́ díẹ̀ o. Wọ́n tẹ̀wájú nípa dúpẹ́ lọ́wọ́ gómìnà náà látàrí bó ti ṣe fún wọn ní mílíọ̀nù 10 náírà nígbà kan rí láti ṣe ìtọ́jú fáwọn tó ṣèṣe nínú ìjàmbá lè tó wáyé láàrin àwọn ará ìlú tó ń tàwọn Fúlàní darandaran níbẹ̀ o. Ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́yìn tí a mọ̀ sí Labour ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní wí fún ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí wípé wọ́n nílò láti fún àwọn akẹ́kọ̀ọ́ ní ẹ̀kọ́ ọ̀fẹ́ láti ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ tí dé ifáfitì nílẹ̀ yìí o. Ẹgbẹ́ náà lẹ́yìn tí ó ń bẹ ní abẹ́ àbúradà Association of Senior Civil Servants of Nigeria ló ti sọ wípé àwọn ò yọwọ́ kúrò nínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú pé kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n yọ owó ìrànwọ́ lẹ́yìn tó wà lórí epo. Wọ́n pé inú àwọn yóò dùn púpọ̀ bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá lè ṣe bẹ́ẹ̀ o. Àmọ́ wọ́n tẹ̀wájú nínú ọ̀lẹ́ tí wọ́n fi léde láti ẹnu ọ̀gá wọn ìyẹn Tommy Okon wípé bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá yọ owó ìrànwọ́ tán kí wọ́n tètè fáwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà lẹ́kọ̀ọ́ lè tó yè koro láti ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ tí di ifáfitì lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé àwọn ẹ̀kọ́ náà ó yẹ kó jẹ́ ọ̀fẹ́ pátápátá láì sanwó kankan o. Wọ́n tẹ̀wájú nínú léyìí tí wọ́n fi léde, wọ́n pé ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló yẹ kí ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà gbámú dáadáa. Wọ́n pé àwọn mọ̀ wípé owó léyìí tí ìjọba àpapọ̀ ń ná lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo nílẹ̀ yìí ló ti pọ̀ lápọ̀jù. Wọ́n pé àmọ́ bí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí bá ṣe bẹ́ẹ̀ tí wọ́n yọ owó náà, kí Wọ́n tẹ̀wájú láti fún àwọn akẹ́kọ̀ọ́ lọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ lọ́fẹ̀ẹ́ o. Wọ́n wá sọ wípé àwọn ṣetán báyìí láti jókòó ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ìjọba láti rí pé owó tèyí tó ń san fún àwọn òṣìṣẹ́ lórílẹ̀ Nàìjíríà ni wọ́n á ṣe àfikún rẹ̀ látàrí bí nǹkan ti ṣe ṣẹnu mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Àwọn ẹni tí ń ṣe ọ̀gá àgbà kan lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Sultan tìlú Sokoto, ló ti ń padà jẹ́ kó di mímọ̀ báyìí wípé ó jẹ́ ohun ìbànújẹ́ fún òun wípé àwọn agbésùmọ̀mí tó ń tajínigbé ń dà wá láàmú lórílẹ̀ Nàìjíríà o. Alhaji Mohammed Saad Abubakar ló sọ̀rọ̀ náà jáde ní ìgbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú àwọn tó jẹ́ Miyetti Allah lẹ́yìn tí wọ́n ń ṣe ojúṣe wọn nílùú Àbújá o. Wọ́n sọ̀rọ̀ náà jáde ní ìgbà tí wọ́n ṣe ìbúra fún àwọn tó jẹ́ olóyè tuntun nínú ikọ̀ Miyetti Allah náà ní Àbújá. Ó pé bí wàhálà tó ń ti ìdààmú ṣe ń wáyé láàrin àwọn tí ó jẹ́ agbésùmọ̀mí pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà tí wọ́n sì ń fojú àwọn ọmọ Nàìjíríà rí màbo ló yẹ pé ó ṣeé ṣe kó padà fa kúrò ní Nàìjíríà padà pín yẹlẹyẹlẹ. Ó pé bí àwọn agbésùmọ̀mí tó ń ti ajínigbé ti ṣe ń ṣọṣẹ́ lọ́nà tí ò tọ́ ló yẹ kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Ó wá padà ń jẹ́ kó di mímọ̀ báyìí pé ó jẹ́ ohun ìbànújẹ́ fún òun wípé àwọn Fúlàní kankan ni wọ́n ń ṣe ọ̀ṣẹ́ náà tó sì ń bani lọ́kàn jẹ́ púpọ̀. Ó wá ń padà ń rọ àjọ tí a mọ̀ sí MACBAN náà láti rí wípé wọ́n bá àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ wọn sọ̀rọ̀, wọ́n sì ti gbé ìgbésẹ̀ láti pọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùmọ̀mí ló padà tán lẹ̀ yìí lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó kéré jù èèyàn bíi 15 ló ti padà gbẹ́mìí báyìí nínú ìkọlù kan lè tó wáyé ní ìpínlẹ̀ Kaduna o. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé agbègbè tí a mọ̀ sí Gíwá tòun ti ìjọba ìbílẹ̀ míì tá a mọ̀ sí Birnin Gwari àti ìjọba ìbílẹ̀ Kajuru ló jẹ́ pé àwọn agbésùnmọ̀mí ṣọṣẹ́ ń bẹ̀ báyìí ní ìpínlẹ̀ Kaduna o. Ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà, ìyẹn Samuel Aruwan, ló padà fọ̀rọ̀ náà múlẹ̀ wípé àwọn agbègbè kan ní wàhálà ti ṣẹ̀ lẹ́yìn tí a mọ̀ sí Rafin Saki, Abiya, Karamai tó ń ti Damari lẹ́yìn tó ń bẹ ní àwọn ìjọba ìbílẹ̀ kankan o. Wọ́n pé àwọn èèyàn lẹ́yìn tó gbẹ̀mí mì níbẹ̀ ló níye lẹ́yìn tó lọ sókè o. Wọ́n pé ní agbègbè tí a mọ̀ sí Rafin Saki náà ní ìjọba ìbílẹ̀ Gíwá ní àwọn kan lẹ́yìn tí a mọ̀ sí Abdullahi Musa, Adamu Musa, Aminu Nasiru, Adamu Ibrahim, Yao Usman Ladan, Yunusa Saidu tó ń tún Salisu Abraham ló jẹ́ pé wọ́n ti padà gbẹ́mìí mì nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n pé àwọn míì lẹ́yìn tó tún gbẹ́mìí mì ní agbègbè náà láti mọ̀ sí Fati Usman, Yakubu Yao, Mawanu Ibrahim tó ń tàwọn míì lẹ́yìn tó pé ẹnikẹ́ni ò mọ̀ wọ́n. Ọ̀gá àgbà náà tún wá tẹ̀wájú pé ní agbègbè tí a mọ̀ sí Sibiya àti Karamai lẹ́yìn tó ń bẹ ní ìjọba ìbílẹ̀ Kajuru bákan náà làwọn kan tún gbẹ̀mí mì níbẹ̀ tí wọn ò ju méjì lọ níye. Wọ́n pé ìyẹn Idon Bonus pẹ̀lú Aston Namaska lẹ́pẹ́ àwọn yẹn gbẹ̀mí o. Wọ́n wá tẹ̀wájú pé ní agbègbè míì tá a tún mọ̀ sí Birnin Gwari làwọn méjì kan tí a mọ̀ sí Salisu Taitiredi pẹ̀lú Muhammad Maikaba làwọn náà tún gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ náà o. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ náà, ìyẹn Nasiru El-Rufai, nínú rẹ̀ ò dùn látàrí ìṣẹ̀lẹ̀ léyìí tó ń wáyé ní agbègbè náà. Ní ìpínlẹ̀ Ẹdó, iléeṣẹ́ ọlọ́pàá ti padà fọwọ́ òfin báyìí tó àwọn ọmọdébìnrin méjì kan léyìí tó jẹ́ ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n lọ olùkọ́ wọn lálùbọ́lẹ̀ o. Àgbọ́ báyìí wípé ilé ẹ̀kọ́ kan léyìí tí à ń pè ní Adesuwa Secondary School ló mà jẹ́ wípé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti padà tẹ àwọn akẹ́kọ̀ọ́ bíi méjì kan níbẹ̀ léyìí tí wọ́n lọ olùkọ́ wọn látàrí bó ti ṣe ṣe ìyà fún wọn lẹ́yìn tí wọ́n ṣẹ̀ o. Àgbọ́ pípẹ́ ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó ń ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá bákan náà ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Chidi Nwabuzo, ló padà fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ pé àwọn méjì náà lọ́wọ́ bá lẹ́yìn ìgbà tí ẹni tí jẹ́ olùkọ́ wọn lẹ́yìn tí ó ń kọ́ wọn ní ètò tó nípa èdè Gẹ̀ẹ́sì tí wọ́n fi ìyà jẹ wọ́n látàrí bí wọ́n ti ṣe ṣẹ̀ níbẹ̀ o. Wọ́n pé àwọn lẹ́yìn rẹ̀ yìí níṣe ni àwọn akẹ́kọ̀ọ́ méjì yìí ló padà lọ fi ìyà jẹ ẹni tí ń ṣe olùkọ́ náà o. Ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Mohammed Dankawara, ló wá padà ń fìdí múlẹ̀ báyìí wípé àwọn òbí àti àwọn ilé ẹ̀kọ́ gbogbo nílò láti kọ́ ọmọ náà ní ẹ̀kọ́ tó yè koro láti ti kọ́ wọn ní ìwà léyìí tó jẹ́ ìwà ọmọlúàbí o. Nínú ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù ti Netherlands tòun ti Ecuador báyìí ló mà ti padà gbámì kan sámì kan o. Àgbọ́ báyìí wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù náà ní agbábọ́ọ̀lù Enner Valencia pẹ̀lú Cody Gakpo tó yẹ kí wọ́n padà gbá bọ́ọ̀lù àmì kankan fún ikọ̀ tiwọn lọ́tọ̀ọ̀tọ̀ o.
A gbọ́ wípé àwọn agbábọ́ọ̀lù náà lẹ́yìn tó wà ní ti Group A ló jẹ́ wípé wọ́n ti padà gbámì kan sámì kan lẹ́yìn tí wọ́n gbá bọ́ọ̀lù náà lánàá lẹ́yìn tí wọ́n gbá lórílẹ̀‐èdè Qatar ti FIFA o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtààmúwa fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube àti Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ like, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ ti Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ ti Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Gómìnà ìpínlẹ̀ Enugu ti padà ṣe àbẹ̀wò báyìí sí àwọn ará ìlú lẹ́yìn tí wàhálà ṣẹ̀ láàrin àwọn àgbẹ̀ tòun tàwọn Fúlàní darandaran ń bẹ̀ o. Àwọn òṣìṣẹ́ tí ń padà wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí báyìí láti ṣetán láti san owó tóun ti rán àwọn akẹ́kọ̀ọ́ lọ sílé ẹ̀kọ́ láti ilé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ tí di fáfitì tí wọ́n bá yọ owó ìrànwọ́ lórí owó epo. Sultan ti ìlú Sokoto ti bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ báyìí wípé ó ṣeé ṣe kí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbésùnmọ̀mí nílẹ̀ yìí kó fa wàhálà tó ń ti lọ́gbọ̀lọ́gbọ̀ lórílẹ̀ Nàìjíríà o. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ikọ̀ agbábọ́ọ̀lù fórílẹ̀ Netherlands tòun ti Ecuador ló padà gbá àmì kan sámì kan nínú ìdíje ti FIFA lẹ́yìn tó wáyé ní Qatar o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ ìtàmúwá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ́ tèmi títí gbà míì, ire o.